Quick one. Adúpẹ́ fọlọ́run ọba, ọba Elédùmarè, ọba dákẹ́dájọ́, ọba ògóògó. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo oníṣẹ̀ṣe àgbáyé bí gbogbo wa ṣe gbé ọ̀rọ̀ Ta lọ́lọ́run. So àwa náà ti rí i pé Ọlọ́run ọba ọlọ́jẹ̀ ní ipò tí Ta lọ́lọ́run wà níwájú àwọn mùsùlùmí lè ní. Àdúpẹ́ pé àwọn alálẹ̀ wa wọ́n gbé síbẹ̀. Ọlọ́run ṣe Ta lọ́lọ́run ní èèyàn tó ṣe sọ̀rọ̀ rẹ̀ láwùjọ Nàìjíríà léni. So kọ́lọ́run ọba ọlọ́jẹ̀ ní kó má fi ikú tó yájú, kó má fi pa Ta lọ́lọ́run, kó má sì fi pa àwa tá a jẹ́ olólùfẹ́ rẹ̀ náà. So ká máa lọ rí, ká máa bọ̀ rí. Ipò tí Ta lọ́lọ́run dẹ̀ wà náà, Ọlọ́run ọba Elédùmarè yóò bá wa mú jáde lọ láyọ̀, jáde láyọ̀ àti àlàáfíà. Ikú ìpẹ̀tà lójúran. But ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Message mi fún governor wa ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, gbogbo Ọ̀yọ́ State lápapọ̀. Bàbá, mo fẹ́ kẹ́ mọ̀ pé ìgbà tẹ́ fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì, Ta lọ́lọ́run campaign fún yín, ó dẹ̀ support yín tọkàntọkàn, ó dìbò fún yín. So bàbá Tinubu, Ta lọ́lọ́run ó campaign fún yín ìgbà tẹ́ fẹ́ wọlé president of Nigeria country, ó dẹ̀ dìbò fún yín. Ọmọ Yorùbá tàtà ni, ó dẹ̀ ń jà fún àwọn alálẹ̀ wa ni. So kọ́lọ́run ọba Olódùmarè kó jí kó rí àánú gbà látọ̀dọ̀ yín, kó rí àánú gbà látọ̀dọ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, information ló kàn mí lára nípa ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ọ̀dọ̀ àwọn jégúnjẹran ni wọ́n lọ ju Ta lọ́lọ́run sí. Ìfúndò àwọn tí wọ́n fẹ́ lọ rí Ta lọ́lọ́run ọ̀hún jí kan rí. Ó ní ọ́sà, ó dẹ̀ máa ń lògùn every 3 3 days. Wọ́n fẹ́ fún lóògùn tó máa lò, ọ̀hún jí kan rí. Àwọn ọ̀dà tó wà ní police station ní Kwara State, wọn ò tẹ̀ fẹ́ anybody bó wá béèrè fún Ta lọ́lọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, governor wa Ṣèyí Mákindé, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa gbégbèsè lórí Ta lọ́lọ́run. Ẹ mọ̀ wá àwọn mùsùlùmí, ẹ mọ̀ wá wọn, kò sí àrà tí wọn ò lè dá kọ́ má ṣekú pa Ta lọ́lọ́run. Ta lọ́lọ́run ò deserve ikú, kò deserve ìyà tí wọ́n fi ń jẹ́ yìí. Tí a bá jẹ́ pé àwọn àáfàá yìí kí wọ́n lọ start nǹkan yìí, Ta lọ́lọ́run ò ní jáde kó máa embarrass anybody, any one of them. Àwọn ni wọ́n pè fógun, àwọn ni wọ́n ń pè fújà, àwọn ni wọ́n ń bastard àwọn baba ńlá baba wa, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ àti òwe tí gbọ́ sáwọn baba ńlá baba tiwa. Òun Ta lọ́lọ́run náà tó fi jáde nìyẹn, tó fi di pé ó ń sọ̀rọ̀ sí wọn. Ọ̀rọ̀ ní sọ, kò pààyàn, kò dẹ̀ fàdíya. Governor wa Ṣèyí Mákindé, gbogbo Ọ̀yọ́ State, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, state wa ni wọ́n ti wá mú Ta lọ́lọ́run. So a ní police, a ní military, a ní security lọ́yọ́ State, a ní court, a ní prison. Tó ń bá fẹ́ mú Ta lọ́lọ́run, kí wọ́n dá case yẹn, kí wọ́n dá padà wá sí Ọ̀yọ́ State. Ọmọ Ọ̀yọ́ State ní Ta lọ́lọ́run, kì í sọ ọmọ Kwara State. Ọmọ Ọ̀yọ́ State ni, kò ṣẹ̀ ní Ìlọrin, kò ṣe Ìlọrin ló ti ṣẹ̀, kò kí ń sọ ọmọ Ìlọrin. Ọmọ Ọ̀yọ́ State ni. Ìbàdàn náà ti wá mú, kò ṣe Kwara State náà ti wá mú. Wọ́n dẹ̀ plan, wọ́n set ẹ̀ up ni, wọ́n plan fún ni, wọ́n fi ìyà jẹ Ta lọ́lọ́run bí tó wà right now. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo olólùfẹ́ ṣẹ̀ṣe, ẹ bá wa dìde. Bàbá wa Ọ̀nìrìsà, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Ẹ má jí kan pa Ta lọ́lọ́run sí Kwara State. Gbogbo àwọn tí wọ́n wà ní prison tí wọ́n fi Ta lọ́lọ́run sí, Haúsá ní gbogbo wọn. Wọ́n láwọn lọ bẹ̀, wọ́n ń pariwo ni pé oṣù Kùránì, oṣù Kùránì. Ìgbà táwọn àfáà yìí ti ń sun eégún ná, ta ló mú wọn? Ta ló send wọn lọ sí prison? Ọmọ mùsùlùmí làwa náà nu, mùsùlùmí náà bí wa sí, orúkọ mùsùlùmí ni mò ń jẹ́ bọ́. Ẹ̀sìn yìí ò bójú mọ́, ẹ̀sìn yìí ò gbéfẹ́ dání. Nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ lọ sí Afghanistan, bó ṣe ń para wọn nìyẹn. Ẹ wá sí bíbá yìí náà, àwọn ọmọ Afghanistan, àwọn ọmọ Somalia, àwọn pọ̀ nílùú ìbọn ṣe máa ń dá wàhálà lẹ̀ nílùú Germany yìí náà nìyẹn. Ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ ní France ní last month. Ìwà jàgídíjàgan ló wà lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn mùsùlùmí. Ohun tó mú àwa kúrò ń bẹ̀ nìyẹn, ohun tó mú Ta Ọlọ́run kúrò ń bẹ̀ nìyẹn. Ẹ jọ, governor wa Ṣèyí Mákindé, ẹ bá wa gbégbèsè lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ọmọ yín ni Ta lọ́lọ́run o, ọmọ ẹni ò dẹ̀ ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kakólẹ̀kẹ̀ sí di ọmọ làkejì.
Wọ́n fi ìyà gidi wọ́n fi ń jẹ Ta lọ́lọ́run.
Nach Poland.
Ẹ jọ̀ọ́, kí wọ́n transfer case yẹn padà wá sí Ìbàdàn. Ọmọ Ìbàdàn ní Ta lọ́lọ́run, ọmọ Ọ̀yọ́ State ni, kò dẹ̀ ṣẹ̀ ní Kwara, kì í ṣe ọmọ Kwara State, kò ṣe Kwara State náà ti arrest ẹ̀, Ọ̀yọ́ State náà ti plan tó ti wá mú nìbàdàn. Wọ́n set up ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gómìnà wa Ṣèyí Mákindé, kẹ́mi ológun ò kárí yín pẹ́ o.
In das Polen.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Nein, nein, keine.
Ẹ jọ̀ọ́, a fi gbogbo àwọn irúnmọlẹ̀, a fi gbogbo àwọn alálẹ̀lẹ̀ Yorùbá, a fi bẹ̀ yín.
Ukraine und Russia.
A bẹ̀ yín o, a fi ipò tẹ́ wà tí ó dẹ̀ ní hun yín, torí kò hàn àwọn awájú, kò ní hun ẹ̀yìn tẹ́ wà ń bẹ̀ lé nínú náà, a fi bẹ̀ yín. Ta lọ́lọ́run campaign fún yín, bàbá Tinubu, Ta lọ́lọ́run campaign fún yín, ó dẹ̀ dìbò fún yín. Governor Ṣèyí Mákindé, Ta lọ́lọ́run campaign fún yín, ó dìbò fún yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a bẹ̀ yín ni o.
Poland.
Ẹ kí wọ́n transfer case yẹn wá sí Ìbàdàn, kí wọ́n gbé kúrò ní Kwara State. A sọ pé kí wọ́n má bàa fa case bẹ̀gbà táwọn náà ń sun eégún tó ń bú àwọn bàbá wa. Gbogbo program yẹn ló wà lórí social media, kò sẹ́ni kankan tó arrest wọn. Àwọn mọ̀ pé èébú máa ń dùn yàn, làwọn náà ń bú bàbá oní bàbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, governor wa Ṣèyí Mákindé, ta Ọlọ́run sick, ó ní ọ́sà, ó dẹ̀ ní oògùn tó ń lò every 3 3 days. Wọn ò jí k'anybody rí, wọ́n fìyà jẹ àwọn ọ̀dà. Àwọn ọlọ́pàá tó wà nínú prison yẹn, wọ́n ní wọ́n ń bínú ọ̀tẹ̀ fẹ́rẹ́ nìkan kó wá béèrè Ta lọ́lọ́run. Kí ló dé? We are all Nigeria. Ọmọ Yorùbá ní Ta lọ́lọ́run. Ó lóun ò ṣẹ̀sìn yín mọ́, ẹ dẹ̀ fẹ́ pa. Ẹ̀yin náà ń bú wa, òun náà ń bú yín, 50-50 ni. Kò fàdíyà, kò dẹ̀ pààyàn, kò fàdíyà, kò pààyàn. Ta lọ́lọ́run ò pààyàn, kò jalè.